Èyí ni bí òṣèré tíátà 13 ṣe kú láàrin oṣù 6. Ikú àlùmùǹtù, kòkòrò tí ì jẹ́ ká gbádùn obì tó gbó, ikú tí kì í jẹ́ ká dágbére fẹ́nìkejì ẹni kó tóó máa múni lọ. Lóòótọ́ làwọn èèyàn ń sọ pé àwáyé èkó ò sí, àmọ́ gbogbo èèyàn ló ń gbàdúrà káwọn dàgbà dògbó, kí wọ́n fọwọ́ páwú, kí wọ́n sì ferìgì jobì kọ́lọ́jọ́ tó dé. Lágbo àwọn òṣèré tíátà ilé wa, ọ̀pọ̀ àwọn ìlú mọ̀ọ́ká tí gbogbo wa jọ pariwo "Happy New Year" lọ́jọ́ kìíní oṣù kìíní ọdún 2023 yìí ni kò sẹ́ni tó rokàn ikú sí. Àmọ́ nígbà tí ọdún náà yóò fi dé ìdajì, ìyẹn ìparí oṣù kẹfà, oṣù Júùnù, ó kéré tán 13 nínú àwọn ìràwọ̀ òṣèré yìí ni wọ́n ti dẹni àkọlẹ̀bò tí wọ́n sì ti dolóògbé, táwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ará, ọmọọṣẹ́ àti olólùfẹ́ wọn sì ń dárò pẹ̀lú ẹ̀dùn ọkàn títí di bá a ṣe ń sọ yìí. Mẹ́ta nínú àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ wọn yìí ló kú nínú oṣù kìíní, oṣù January. Ẹnìkan kú ní February, oṣù kejì, ẹnìkan kú ní March, oṣù kẹta. A ò gbúròó kú sẹ́nìkan ní April, àmọ́ ti May, oṣù karùn-ún ló le jù. Ìràwọ̀ òṣèré márùn-ún ló wọ káàlẹ̀ lọ nígbà tí mẹ́ta bá oṣù kẹfà, oṣù Júùnù rìn. Alàgbà Sunday Akínọlá, àgbà ọ̀jẹ̀ lágboolé tíátà táwọn èèyàn, pàápàá àwọn tó mọ ìtàn tíátà láwọn ọdún 1980 sí 1990 àti jù bẹ́ẹ̀ lọ láyé ìgbà tí wọ́n ń ṣeré orí ìtàgé àti ti móhùnmáwòrán, mọ̀ sí Bàbá Fèyíkọ́gbọ́n, jáde láyé lọ́jọ́ kẹsàn-án oṣù kínní náà lẹ́ni 80, 80 ọdún. Àrùn kíndìnrín ni wọ́n ló ṣe é. Ìgbà kan wà tó ké gbàjarè fún ìrànlọ́wọ́ owó láti lọ ìlú òyìnbó lọ ṣiṣẹ́ abẹ sí kinní náà lọ́dún 2019, àmọ́ àìsàn ló ṣe é wò, a ò rí tọlọ́jọ́ ṣe. Inú fíìmù elédè òyìnbó ni arẹwà òṣèré tó ń jẹ́ Peace Anyiam Osigwe ti gbajúmọ̀, ó sì wà lára àwọn tó dá iléeṣẹ́ African Movie Academy Awards sílẹ̀. Ọjọ́ kẹsàn-án lọmọ bíbí ìpínlẹ̀ Imo yìí jáde láyé lọ́sibítù kan nílùú Èkó lẹ́yìn àìsàn ráńpẹ́ kan. Òkìkí ikú rẹ̀ sì kàn nígbà náà. Fẹ́mi Ògúnròǹbí tó máa ń kópa Papa Ajasco nínú eré àwòwòtán kan tí wọ́n máa ń ṣe lórí tẹlifíṣàn ayé ọjọ́un ló sì kẹta lọ́dún yìí. Ọjọ́ 14 oṣù kìíní lòun náà ta téru nípàá táwọn èèyàn sì dárò rẹ̀. Nìkan tí wọ́n ń pè ní Favour Daniels, eré òyìnbó, pàápàá fíìmù oníṣẹ́jú péréte tí wọ́n ń pè ní skit lòun máa ń ṣe tó sì gbajúmọ̀ nídìí ẹ̀. Ó jáde láyé lọ́jọ́ karùn-ún oṣù kejì. Ọkọ̀ ojú omi tó wọ̀ lọ́jọ́ náà ló sojú dé tó sì ṣe bẹ́ẹ̀ rì sómi, torí gbogbo ọjọ́ orí ẹ̀ kò ju ẹni ọdún 26 péré lọ. Kàngó lágogo ikú ró lọ́jọ́ keje oṣù kẹta, oṣù March, fún èèkàn òṣèré tíátà tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta nínú àwọn fíìmù tí olóògbé Jimoh Aliu tí wọ́n ń pè ní Àwòrò àti olóògbé Fúnkẹ́ Aliu tí wọ́n mọ̀ sí Òrìṣàbùnmi máa ń ṣe láwọn ọdún díẹ̀ sẹ́yìn. Alàgbà Òjó Arówóṣafẹ́ táwọn èèyàn mọ̀ sí Fàdèyí Olóró ló dàbí ààrò mẹ́ta tí ò gbọ́dọ̀ dọbẹ̀ nù fáwọn akọni onítìátà yìí. Àmọ́ ọjọ́ náà ló mí èémí ìkẹyìn lẹ́yìn tí àìsàn burúkú kan ti bá a fínra tó sì ti ná a lówó gidi, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn onítìátà ẹlẹgbẹ́ rẹ̀ àtàwọn tó fẹ́ràn rẹ̀ ni wọ́n dìde ìrànlọ́wọ́ sí i nígbà ayé ẹ̀. Ìlúmọ̀ọ́ká òṣèré tíátà kan, Saint Obi làwọn èèyàn mọ̀ ọ́ sí, àmọ́ tí orúkọ ẹ̀ ń jẹ́ Obinna Nwafor, níkú ẹ̀ ṣe ọ̀pọ̀ èèyàn ní háà lọ́jọ́ keje oṣù karùn-ún ọdún yìí. Ọ̀jáfáfá eléré orí ìtàgé yìí fakọyọ nínú àwọn fíìmù elédè òyìnbó tó ti kópa. Ìgbà kan tiẹ̀ wà tó fẹ́rẹ̀ jẹ́ pé ètò òsì ọba òjẹni lóko eré lásìkò tíràwọ̀ rẹ̀ ń tàn gidi. Àìsàn ọkàn àyà ní ikú lò láti pa ojú gbajúgbajà òǹkọrin afẹ́ lédè òyìnbó kan dé, Ọ̀gbẹ́ni Chris Mba, sílé ìwòsàn tẹlifíṣàn University Teaching Hospital, LUTH, lẹ́kọ̀ọ́, tó fi kú pátápátá lọ́jọ́ kẹta oṣù karùn-ún ọdún yìí. Àwọn tó ń gbádùn orin rẹ̀ yóò rántí pé òun ló kọ àwọn orin tí wọ́n pe àkọlé ẹ̀ ní Funky Situation, Baby Don't Cry àti Love Everlasting lára àwọn àwo tó gbé e jáde. Bàbá àgbàlagbà kan, Mukaila Adédìgbà, táwọn èèyàn mọ̀ sí Síkírù Adésínà, wà lára àwọn èèkàn òṣèré tíátà tí wọ́n ti kópa tó fa kíkì sẹ́yìn nídìí iṣẹ́ náà. Wẹ́rẹ́ báyìí ni ikú wọlé tọ̀ alàgbà ọ̀hún lọ́jọ́ 13 oṣù karùn-ún ọdún yìí. Kí Kúnlé Afod tó gbé ìròyìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún sórí àtẹ ayélujára ẹ̀.
Táwọn èèyàn sì ń ṣèrántí ipa tí bàbá yìí kó tí wọ́n ṣèdárò rẹ̀ gidi. Ọjọ́ kejì lẹ́yìn tí Adédìgbà táwọn èèyàn sì ń jẹ ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ní ìràwọ̀ òṣèré kan já lulẹ̀. Murphy Àfọlábí ni wọn ìbá máa pè ní oníkú àgbọ́júgbánù, oníkú àgbọ́ṣehìn, torí kò sẹ́ni tó rokàn pé ọjọ́ 14 oṣù karùn-ún ọdún yìí ni yóò kí ayé pé ó dìgbò ṣe. Bẹ́ẹ̀ ọjọ́ 5 oṣù náà ló ṣayẹyẹ ọjọ́òbí ọdún 49, 49 rẹ̀ lókè èèpẹ̀. Fíìmù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ló ń yà lọ́wọ́ láwọn lókẹ́sàn kan nílùú Ọ̀yọ́ kó tóó di pé ó ló rẹ òun díẹ̀, ó sì ń fara nísinmi nílé rẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ kó sí láìpẹ́ yìí ní Àjàó Estate. Àmọ́ ikú le ju ọ̀rọ̀ ìtọ́jú lọ. Murphy Àfọlábí dára alẹ̀ lọ́jọ́ náà, wọ́n sì sìnkú rẹ̀ sílé kan tó ń kọ́ lọ́wọ́ nìkòròdú. Ọ̀fọ̀ ńlá ṣẹ̀ lágboolé tíátà lásìkò ọ̀hún gidi ni. Lọ́jọ́ yìí kan náà ni Chikezie Nwazie kú. Òṣèré tíátà elédè òyìnbó ni tó ti kópa nínú ọ̀pọ̀ fíìmù ilé wa, àmọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún lòún dákẹ́ sí. Iṣẹ́ abẹ ọpọlọ, brain surgery, ni wọ́n ló ṣe tí kinní ọ̀hún fi gba okùn ẹ̀mí lọ, tọ́rọ̀ sì pèsè jẹ. Ọkùnrin yìí kò fi bẹ́ẹ̀ kópa nínú eré tíátà dáadáa, àmọ́ ìlú mọ̀ọ́ká lòun náà ṣe torí ẹ̀bùn àkànṣe kan tọ́lọ́run fún un. Afeez Àgòrò ni wọ́n ló ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà torí ìdúró rẹ̀ tó ẹsẹ̀ bàtà 7 àti ẹ̀sún 4, 7 feet 4 inches. Ọsibítù LUTH ló dákẹ́ sí lọ́jọ́ 14 oṣù kẹfà tó lọ yìí. Brymo Uchegbu táwọn èèyàn mọ̀ sí Don Brymo gbajúmọ̀ lágbo eré tíátà lédè Gẹ̀ẹ́sì, ó sì tún máa ń darí eré. Bẹ́ẹ̀ ló gbowó nínú títúmọ̀ ipa táwọn òṣèré gbọ́dọ̀ kó kí fíìmù lè dùn dáadáa. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹfà ló jáde láyé lẹ́ni ọdún 66, 56. Ẹnì kẹtàlá nínú ọdún yìí tí yóò sì kẹta lóṣù Júùnù, ìyẹn oṣù kẹfà tó kọjá yìí, ní Sidikat Odùkànwí táwọn èèyàn mọ̀ sí Ìyábọ̀ Òkò. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù náà ló mí èémí ìkẹyìn lẹ́yìn tó ti jà fitafita pẹ̀lú àìsàn rọlápá-rọlẹ́sẹ̀ burúkú kan tó dá a gbálẹ̀ láti ọdún díẹ̀ sẹ́yìn. Ọ̀pọ̀ àwọn onítìátà ẹlẹgbẹ́ rẹ̀ ni wọ́n ṣèdárò ẹni wọn yìí tí wọ́n sì sọ̀rọ̀ rere nípa màmá náà. Wọ́n ló kópa rere nígbà ayé rẹ̀ lágbo tíátà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.